Oríire dé! Bẹ́ẹ̀ni, wọ̀kílù mọ̀ lórí rẹ̀. Oríire ò ní dé káyọ́ mọ̀mọ́ kóríire dé. Àmọ́ kóríire tó dé, ojú ẹ̀dá ò ti rí tò. Wọ́n lójú ẹni mọ̀ ńlá láyé, ó di dandan kó rí yọ̀nù.
Irú ìyọnu wo lójú ẹni fẹ́ soríire ní láyé?
Ìyọnu ọ̀nà méjì ní dínà mọ́ oríire ẹ̀dá. Àkọ́kọ́, ìyanu tẹ̀dá ń dẹ́sẹ́ ní bá fẹ́ sóríire bí ìgbà ọdẹ bá dẹja rẹ̀ tó dù ọ̀yà nígbó. Nígbà wọn bá fẹ́ bà tẹni jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ìyanu tẹ̀dá ń fọwọ́ ara rẹ̀ dẹ síra rẹ̀ nípa àfọwọ́fà, èyí tí kì í jẹ́ kí ẹ̀dá ó tètè rọ́nà àbáyọ sóríire rẹ̀. Ẹ wá gbọ́ o, kò wá sí bí ìyọnu táyé ṣe lè dín ní lọ́wọ́ tó, ẹlẹ́dàá ni ó padà gbéni débi rẹ̀. Àmọ́ ìyanu tẹ̀dá bá dẹ síra rẹ̀ nípa àfọwọ́fà, àbákú níbi taṣọ ewúrẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà. Àfọwọ́fà yìí lọ́pọ̀ ẹ̀dá fi sọ́ra rẹ̀ di ọ̀tá ara rẹ̀. Bí èèyàn bá sì ti gbógun tira rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ti gbógun ti ṣe rere rẹ̀. Báwo lóríire irú ẹ̀dá bẹ́ẹ̀ ṣe fẹ́ dé? Oríire ń dé!